Ṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa.
Now keep right.
Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Now turn slight left.
Tó àtúmọ̀wá bí a ṣe mú wá ní ìṣẹ́jú bíi 5 sí 10. Yìí báyìí ló ń pè ní Central London. Central London ní bàbá sọ pé engine room UK, nítorí pé gbogbo tourist tó ń wá sílùú yìí, bíbá yìí ni wọ́n máa gbà kọjá.
Please follow the road for one mile.
A ti wọnú Edgware Road báyìí gẹ́gẹ́ bí a ti ṣe ń lọ ní nǹkan wa. Mo tún kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀wà ìran ọmọ aládé, àwa tí à ń béèrè fún ẹ̀tọ́ orílẹ̀-èdè wa, gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé ìran tí Elédùmarè dá òun ni wá. Ó dẹ̀ dá wa dáadáa, ó dá wa síbi tí ó dá, ó dẹ̀ fi gbogbo nǹkan kẹ́ wa, ó fi yí kẹ́ wa, ó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a lè máa fi ṣe nǹkan ọrọ̀ ajé tí ìyà ò sì ní fi jẹ ọmọ Yorùbá. Bọ̀ gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀, nígbà tí gbogbo ẹ̀ ti di bó ṣe di, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá gan ó ti wá di tí àti fi ọwọ́ lọ sẹ́nu ó le díẹ̀. Ìdí tó dẹ̀ fa gbogbo ẹ̀ ní kò ju pé ìlú tí wọ́n kó wa pọ̀ tí wọ́n ń pè ní Nàìjíríà. Gẹ́gẹ́ bí a ti ṣe ń bá bọ̀ ní gbogbo ìgbà, Nàìjíríà tí olúkálukú wa tí à ń sọ̀rọ̀ lé lórí láti bí ọdún kẹta tàbọ̀ nísìn, lábẹ́ bàbá wa Professor Emeritus Adébánjí Akíntóyè, lábẹ́ bàbá wa Chief Dr. Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, àti bàbá wa Ọ̀túnba Adémọ́lá ti YSDM, tí a mọ̀ sí Yorùbá Self-Determination Movement. Lákọ̀ọ́kọ́, gbogbo ọmọ Yorùbá máa ń bi wá pé kí ló dé tí a fi ń jàjà ìgbára ìjàngbara, pé kí ló dé tá a lọ ṣe politics. Ọ̀rọ̀ politics kan ni ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ nísìn. Ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ ó ti ju politics lọ. Èyí tó ń bẹ nílẹ̀, ọ̀rọ̀ ìgbésí ayé wa, tí future wa tí ó wà ní abẹ́ àwọn amúnisìn tí wọ́n ń direct Nàìjíríà, ìyẹn àwọn tí wọ́n fi jẹ́ kí ìran Yorùbá kó ní àṣeyọrí. Now, lákọ̀ọ́kọ́, nígbà tí a bá ní a fẹ́ gba country, èyí tá a fẹ́ gbà ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ gan-an ni. Àkọ́kọ́ ńbẹ̀ ni pé a máa lè determine irú government wo la fẹ́ run, ìjọba tí a fẹ́ run tó gbọ́dọ̀ favour ìran tiwa gangan, tí kò ń ṣe èyí tí à ń lò presently lénìí, torí pé èyí tá à ń lò lénìí, gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀, kò lè ní anything tó máa mú jáde ju ìbànújẹ́ àti n tá à ń pè ní n tí a lè ní àìlè fi ọwọ́ sẹ́nu. Nígbà tí a bá wá ní ká ṣì wà nínú Nàìjíríà, n tí Nàìjíríà máa ṣe fún wa ni pé ó máa jẹ́ kí government chop and chop tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, government tí mẹ̀kúnnù ò ní mọ bówó ṣe ń wọlé.
Tó fi ń ṣèjọba àti bówó ṣe ń jáde. À ń gbọ́ nísìn pé wọ́n ti gba 2.5 billion lọ́wọ́ World Bank láti fẹ́ fi elevate poverty. Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè pé gbogbo yìí tí Buhari, olórí burúkú ọmọ Fúlàní, tó gbà pẹ̀lú Yẹmí Ọ̀sínbàjò, níbo ló kó yẹn sí àti pé níbo nìyẹn wà? Kí ló dé tí ìyẹn ò ṣe àǹfààní fún wa? Ọ̀pọ̀lọpọ̀ ìdí la ṣe ń sọ pé Yorùbá country òun lọ́nà àbáyọ.